Ẹ̀yin ọlọ́lá ayé, ṣe pẹ̀lẹ́, ilẹ̀ ń yọ̀. Ọba tí ẹ wá dájọ́ fún wọn ni wọ́n gba béèlì ẹ̀, wọ́n á rí gbà títí tó fi wá lò bí ọjọ́ 3 àbí 4 ní correctional center.
Allah.
Odidi ọba nítorí nǹkan kékeré, sùúrù ìṣẹ́jú kan tó yẹ kó o gbé tó ọba ti bá rẹ̀ nípò àgbà, ọ gbọ́dọ̀ hard maturity kún nǹkan tó gbé dání.
Ọba Allah.
Ọba náà wá dé, wọ́n tún ní ọ̀gbọ́dọ̀ dáàfin rẹ̀, òfin tó gbèdè torí pọ́ embarrass ìlú ẹ̀, ọ́ embarrass state, ọ́ embarrass Nàìjíríà. Abẹ́rẹ́ rí nǹkan ni. Àmọ́ bó ṣe wá rí yẹn, ọba yẹn ti jẹ ìyà tí ò ronú pé òun lè jẹ́rú ẹ̀ láyé.
Allah.
A fi orúkọ Ọlọ́run a fi bẹ ìjọba ìpínlẹ̀ Ògùn, kán dákun, kán wò ṣe, kán wo tọlọ́run mọ́ lára. Ó ti jẹ ìyà, kí ìtàn yẹn kó má continue. Tí ò bá padà, tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ, ọba mi lè padà jẹ tí ò ní mọ Yéṣùfù o. Tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ, ó lè mọ padà sórí ipò yẹn mọ́.
Allah.
Ẹ má jẹ́ kó pẹ́, kó má wà nù record tiyín náà pé ẹ lo òfin gẹ́gẹ́ bí agbára tíjọba gbélé yín lọ́wọ́, ẹ lò ó lóòótọ́, àmọ́ ẹ tún fàánú kun, ẹ fà á létí, ẹ fà á nímú, ẹ fà á lẹ́sẹ̀. Ẹ jẹ́ mọ̀ wípé agbára ọba ó níbi ọmọ o, kò sẹ́ni ó gbọ́dọ̀ rúfin o. Bí ẹ̀yin tẹ̀ ń bẹ níjọba gan, ìgbà tẹ̀ ń bẹ níjọba ni immunity mú yín dúró. Nígbà yín náà bá ti kó bẹ́ẹ̀, kò sí immunity mọ́ o.
Allah.
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ sì sí Ọlọ́run lára ọba yìí. Ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ tí ò gbọ́, ẹ̀kọ́ tí ò dúró gbà nígbà tó wọ̀ pé bí ìjọba ẹ̀kọ́. Àmọ́ ẹ dákun, ẹ má jẹ́ kọ́lá ọbọ̀ mọ́ lọ́wọ́, ẹ dá a padà sórí ipò ọlá. Àwọn tí wọ́n fẹ́ gbapò ọba lọ́wọ́ ẹ pọ̀ o. Kò sílẹ̀ Yorùbá táwọn tí wọ́n máa du ọba kì í pọ̀. Tí kan báyìí ní problem kékeré báyìí, yòókù ọmọ sáré pé kókó ńbẹ kẹlòmí ọbọ bẹ́ẹ̀ ni. Àròlí gíra fi.
Dúníyà ìdá kánà fọ́dílà tàràkọ́ àlà ròsè rìjálè wàyà kùtùbù.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ la ṣe kìlọ̀, mo ṣe wáàsí kan ní 2023, ó go viral. Mo pe topic ẹ̀ ní Zazu olórin ọ̀pọ̀lọ́ tí ń jẹra ẹ̀ mọ́lẹ̀, no, tata ń sàkó tí ń yọrin, ọ̀gá tí ń yọrin, ó ń kú ká tó sọ tata ń sàkó tí ń jẹra ẹ̀ mọ́lẹ̀. Ìwọ̀nba ni wàhálà mọ̀.
Allah.
Wàhálà, wàhálà, wàhálà lójoojúmọ́. Ayé ń fi nǹkan burúkú yìnyín, ó dẹ̀ ronú. Bí bàtà bá ń rú àrójù, ó ṣetán yọ ya ni.
Allah.
Àròlí gíra fi.
Fi dúníyà ìdá kánà fọ́dílà tàràkọ́ àlà ròsè rìjálè wàyà kùtùbù. Tàràkọ́ àlà ròsè rìjálè wàyà kùtùbù.
Wèrè olórin, gbogbo soft drink tó yẹ káwọn ọmọ àdúgbò rẹ mu tó kó lọ odò ń jọ sí, ṣé gbogbo Fanta tó lọ tú dànù yẹn kò gbà ọ́ lẹ̀ mọ́ ni?
Allah.
Oògùn kọ ọmọ kù tó ń ṣe kiri kò gbà ọ́ lẹ̀ mọ́ ni?
Ìgbà ọ̀sẹ̀.
Alọ́tọ̀ loògùn ọ̀tọ̀ lọ́pọlọ téèyàn fi ṣe ayé.
Allah.
Ọkàn ń lu ayé lọ wọ́nran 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 wọ́nran, àfikọ́ lọ́wọ́ ká bí Ọlọ́run kọ́ dá ọ.
Àrò nígẹ̀rọ̀ fi.
Èèyàn ò lè máa lu ayé bó ṣe ń lò lọ yìí, àfi káwọn tó ní ọbẹ̀ lọ́n lé lórí.
Dúníyà fọ́dílà.
Ìwọ náà ló lanu gbàgà sílùú Ìbàdàn, ọ̀lànà gbàgà sílùú Ọ̀yọ́. Gbogbo ìyàwó tó o bá ti fẹ́, tíjà bá ti dé, fífi ní sẹ̀sìn ni. Mo sọ nínú wáàsí tí mo ṣe ń gbà yẹn, mo lánàbì ní obìnrin, ọkùnrin tí bá ń fi obìnrin ṣẹ̀sín, fúnra Ọlọ́run ni ó fi ṣẹ̀sín láyé àti lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà.
Allah.
Obìnrin èèyàn bú ni majority obìnrin tí ń bẹ láyé, àwọn ni wọ́n tọ̀jà òní ọ̀dà wàhálà sílẹ̀.
Oh.
Tó o bá fa wàhálà kọjá àbí tó yẹ, tó o bá ti ń tú àṣírí ẹ̀, despite the fact pé òun lọ́jẹ̀bi, yóò mọ túmọ̀ sí pé òun tàṣírí Ọlọ́run, òun tàṣírí gbogbo ohun tí ń jóbìnrin ayé. Àròlé gẹ́ra fi.
Dúníyà ìdá kánà fọ́dílà tàràkọ́ àlà ròsè rìjálè wàyà kùtùbù.
Ẹni tí wọlé rẹ̀ pé gan-an tó pé látòkè délẹ̀, bíjọba bá fẹ́ deal pẹ̀lú ẹ̀, wàláhì wọ́n rí loophole. Mọ̀nsóhìlà fòtìnà, ẹni a bá question afẹ́ fìtínà ẹ̀ ní ti ń jágbára àjọba nù. Bàbá tó bí owó èrè olórin, ẹ dákun, mo fọlọ́ ń bẹ̀ yín, ẹ lọ sunrun mẹ́ta tágbàlagbà sùn, ẹ ta káàkà, ẹ fẹ̀yìn lélẹ̀, ẹ fẹ̀gbẹ́ lélẹ̀, ẹ ronú, kò gbọ́dọ̀ máa lọ báyìí.
Allah.
Ọlọ́run sí ọmọ rẹ lógo. Kí ló mú yín tẹ́ gba gbogbo pépà tó yẹ kẹ́ gbàgbé? Tẹ́ẹ̀sì mọ́ ọmọ yín pé kọ̀ láṣìírí yóò sọ síta. Kódà ká sọ pé ẹ̀mọ̀ ni bàbá tó bí Bobrisky, ó ṣe dáadáa kan kó tó lọ.
Allah.
Níjọ́ tí ń ṣe birthday tí Bobrisky wá bẹ̀, ó fẹ́ gbé mọ́tò fún bàbá ẹ̀. Bàbá yẹn ní rárá, ọkùnrin lọ́mọ òun, kì í sobìnrin. Padà lọ́njọ́ ọba dress bí obìnrin tó dress ọkùnrin tó ń rí pọ́nmọ òun tó ń bí ni nítorí ọba mú àwọn gbangba náà. Àmọ́ wọ́tọ̀ wáyé wọ́kọ́ lọ́mọ òun, padà lọ.
Òbí tí ó bá lè kẹrùn sọ̀rọ̀ yọ padà kẹtàn sáré.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Tó bá jẹ́ pé ìyá tó bí ọmọkùnrin yẹn ń bẹ láyé ni, níjọ́ tó lanu gbàgà sílùú Ìbàdàn, ìyá rẹ̀ ó ti jáde tí ọmọ yíra mọ́lẹ̀. Àgbóhùn yín bàbá. Ó lanu gbàgà bú àwọn Aláàfin, àgbóhùn yín bàbá.
Allah.
Ó ń fa àwọn obìnrin ṣẹ̀sín, àgbóhùn yín bàbá. Ó ń bú gbogbo ẹni tó ràn lọ́wọ́ láyé, àgbóhùn yín bàbá.
Allah.
Bẹ́ẹ̀yàn gúgúrú jọ, bẹ́ẹ̀yàn bá yan lọ́wọ́, èèyàn máa ń súfèé ni o. Ọ̀yàn gúgúrú jọ lọ́wọ́, ọmọ súfèé ni, ká má rò pé o ti kó gúgúrú jẹ.
Allah.
Ó yẹ kẹ́ ẹ wí jáde káyọ̀ tiẹ̀ mọ̀ pé àwọn gbóhùn yín. Ọ̀rọ̀ ló wá délẹ̀ yìí. Gbogbo àwọn ọmọ yòókù tẹ ẹjọ́ bí bóun ni wò ṣe ní sọpọ́lọ̀ mú bàbá yìí.
Allah.
Torí pẹ̀lú tó ń fojú hàn bọ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ má ka àwọn ọmọ yòókù kún mọ́, kó jẹ́ pé ọmọ tẹ́ ẹ kà kún náà nù. Ó ṣeé ṣe kọjá pé ẹ̀ka òun náà kún tẹ́lẹ̀ nígbà tọrọ wọmọ ilẹ̀ tó kà kún.
Allah.
Àwọn lè gíra fi.
دنيا إذا كان فاضلا تراقى على رؤوس الرجال ويكتب، تراقى على رؤوس الرجال ويكتب.
Ògùn ló lọ́jọ́ kan pọ́njú, Ọlọ́run tí jórí ẹni ló lọ́jọ́ gbogbo.
Allah.
Bàbá tó bí wèrè olórin, ọ̀ya agbára yílẹ̀ fọlọ́run, bí Ọlọ́run dáadáa. Ó ṣeé ṣe nígbà míì tọ́lọ́run bá fẹ́ bínú, ìbínú Ọlọ́run kì í lálàá. Ọlọ́run ò ní bínú sí ẹ̀, ìbínú Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ lédìílé ẹ̀ lórí.
Àmín.
Tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tó bá yẹ ká ẹ ṣe, ẹ lọ ṣe tó bófin Ọlọ́run mu. Àwa bẹ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn, àríbi tí wèrè olórin sí kò lè pọ́ ọmọ Ìbàdàn lòun tọ́ra àwọn ọmọ rí Ìbàdàn. Èyí tọ́lọ́ ń pín sọ́dọ̀ yín nìyẹn. Ẹ dákun, ẹ fà létí ni, ẹ má jẹ́ káyé rẹ̀ ó bàjẹ́ tán yányán.
Allah.
Ó ti rí fìrìfìrì, ẹ rí fídíò rẹ̀ tí ń wò yóríyórí ni. Ẹ dákun, abẹ ìjọba ìpínlẹ̀ Ògùn àbí àwọn town planning, ẹ fún ní second chance láti lè kọ́rù building yẹn. Tẹ́ ẹ bá wo ọmọ líle nírú ọmọ ẹ ọlọ́nìkan lọ́mọ tó lè lọ sí tí ọba rọ́nà owó mọ́ o. Ẹ tún ayé ẹ ṣe. Àwọn tó bá jẹ́ evils nínú tó gbé dání, ẹ gbà pẹ̀lú túláàsì kúrò lọ́wọ́ ẹ̀. Irú ṣesí yìí yóò máa corrupt àwọn ọ̀dọ́ tí wọ́n bá ń súnmọ́. Àwọn náà ó lérò pé káwọn máa wọ pátákiri àdúgbò, wọn ó lérò pé yẹn lèèyàn fi make ẹ̀ láyé. Ọ̀pọ̀ ọ̀dọ́ ni ò ní fẹ́ kàwé má lóòótọ́.
Allah.
Ẹ fà létí ni, ẹ má jẹ́ kí tiẹ̀ ó bàjẹ́ tán. Ẹ̀rùn ní mú ni, ẹ má jẹ́ kí tiẹ̀ ó bàjẹ́ tán.
Allah.
Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má wọlé rẹ̀ nítorí ìtọ́lọ́run, ẹ má wó ilé rẹ̀ nítorí ìtọ́lọ́run. Àmọ́ ẹ fà létí, ẹ fún lófin tí ó máa tẹ̀lé. Bẹ́ẹ̀ bá ti tún túlẹ̀ ní ìsìn, yóò tún jáde, yóò tún sọ bí yóò tún máa jábọ́ bí ṣe jábọ́. After God na government, after God na government, kò pé tó wọ́n ṣe mí. Àmọ́ àbí Ọlọ́run fún ẹ kọ́lọ́run tún ayé rẹ̀ ṣe. Níjọ́ tó bú Ìbàdàn, tó bú Ọ̀yọ́ Aláàfin, ara ta mí pọ̀. Àmọ́ mo rántí pé mi náà nírú ẹ̀ lọ́mọ, mo nírú ẹ̀ láàbúrò. Àjọbẹ Ọlọ́run kó bàjẹ́ fún ẹ. Ṣáṣú, Ọlọ́run níjẹ́ ó bàjẹ́ fún ẹ.
Àmín.
Wàá rí ògo ẹ lò, wàá rí gbà ẹ lò. Ọlọ́run wàá change ayé, Ọlọ́run bá wa reform ẹ sọ́nà tó bá wúlò fúnra ẹ, tó wúlò fẹ́ bí, tó wúlò fara. Ọlọ́run wàá bá wa jó ọ lẹ́nu, tẹnu rẹ ọmọ máa jábọ́ ọmọ poroporoporoporo. Bàbá dẹ̀ rí yẹn, bóyá kán wá sọ́bàtà kan bọ́ ọ̀ràn ẹnu ẹ, bí sọ́bàtà bá lè bọ́ ọ̀ràn ẹnu ẹ, bóyá ẹnu yóò dúró díẹ̀. Hijja tó lè má rí ìtòhùlẹ́kù, mọ́lẹ́wí mọ́lẹ́wí wà láàyè pààyàn kan yìí ni o.
Allah.
Ọjọ́ wo sọ́jọ́ wo ná, wo nǹkan tí ń ṣẹlẹ̀, wo nǹkan tí ń ṣẹlẹ̀. Ọlọ́run dákun má ṣe tọ̀tá mi.
Ya Latifu tèmi ni. Àmì o, Ya Latifu tèmi ni ó ṣe. Àmì Ya Latifu tèmi ni ó ṣe. Àlọ́ ló ń dákun má ṣe tọ̀tá mi. Ya Latifu tèmi ni ó ṣe.
Ya rijala al-ilmi, ya mili àdúnyà.
من يصلح الملح إذا الملح فسدا.
Àfáàní, mo pe ẹ̀yin ọkùnrin mímọ̀.
رجال العلم.
Ya rijala dín, mo pe ẹ̀yin ọkùnrin ẹ̀sìn.
يا رجال
Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn, kí la fẹ́ fi tún ẹran ṣe? Bẹ́ẹ̀ ẹran bá bàjẹ́, wọ́n á fi iyọ̀ tún ṣe. Bí iyọ̀ bá wá bàjẹ́, kí ni wọ́n fẹ́ fi tún iyọ̀ ṣe lẹ́yìn kan sàlóhùn? Àwa tá a jẹ́ ẹlẹ́sìn nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Ìfọwọ́sowọ́pọ̀ wa ni ló lè tún society wa ṣe. Ìjà ẹ̀sìn tá à ń jà yìí, a lot of opportunities ńlá lose nínú ẹni tó yẹ kó máa lead àti gba ẹ̀tọ́ aráàlú làwa tá a jẹ́ ẹlẹ́sìn. Àmọ́ àráyè yẹn máa ń torí wàhálà tá à ń bára wa fà. Báburú kan bá ti ṣe ẹnìkan, instead tá a pawọ́pọ̀ fight evil, à ń ṣe àblẹ̀mù nísìn. Ah, Eléyìí tí wọn ní ebi mùsùlùmí ni, pásítọ̀ tí wọn ní ọmú tó gbérí èèyàn, ebi Kírísítẹ́nì ni, babaláwo kí ni sẹ́ẹ̀ tiẹ̀ tẹ́lẹ̀ ní tí ó ṣe nù. Eléyìí tá à ń wí kiri nìyẹn. Instead tá a jọ pawọ́pọ̀ ká mọ̀ yìí pé kò sí ẹ̀sìn tí ò séèyàn bú, kò sẹ́sìn tí ò séèyàn rí. Èèyàn bú inú ẹ̀sìn kọ̀ọ̀kan, ẹjẹ́ àjọ pawọ́pọ̀ láti fight evil. Ọ̀kan ló tó ṣẹlẹ̀ nílọrin lẹ́ni àbílànà yẹn, ọmọ tí wọ́n fi ilé kéwú tójú ń kan, ọmọ tí ò tí wọ 35, kò tí wọ 30 years, tó lọ dúnbú ọmọbìnrin tó sì gé ẹran ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Mo wò lórí fídíò, kámẹ́rà yẹn sì ń gbọ̀n lọ́wọ́ mi. Nínú gbogbo ẹran ọmọ ara ọmọbìnrin yẹn, ọwọ́ rẹ̀ ni wọ́n rí. Tébù tó ti kún bí ẹni kún ẹran wọn gbẹ báyìí, ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Ó dúnbú ọmọ wọn tírèlì ẹ̀ ní tìtorí pé wọ́n rí pòun ní nọ́mbà rẹ̀ ló pe ọmọbìnrin yẹn kàn yìí. Wọ́n bá bàtà ọmọbìnrin yẹn nínú ilé ẹ̀, wọ́n bá ẹ̀jẹ̀ rẹ̀ tó rọ sínú òkè, wọ́n rí ẹran ara rẹ̀ tó kó sínú òkè ọ̀dà kan tó wá kan odidi ọwọ́ tó tún fi síbì kan. Nítorí Ọlọ́run, instead tá a fi jọ pawọ́pọ̀ bá o lè wí kírú ẹ̀ ọmọ ṣẹlẹ̀ mọ́, ẹ máa wọ́ wọ́n mọ̀ trade blame ní nísìn. Àwọn ẹlẹ́sìn yòókù ọbẹ̀ jáde, ẹ̀yin mùsùlùmí àti sọ fún yín, hey, ojú tí wọ́n o. Níjọba kan traditionalist náà, mùsùlùmí náà tún bẹ́ jáde, hey, ẹ rí wọn o. Níjọba kan Kírísítẹ́nì, àwọn yòókù náà tún bẹ́ jáde, ìwà wọn ni ẹ wá wò wọn o. Instead tá a jọ pawọ́pọ̀ fight evil kúrò ní society wa. Ìjà ìsìn là ń jà, àbájọba jà lórí pé iléeṣẹ́ mélòó ló wà nílùú, àbájọba jà lórí pé bò lára ó sì dẹ̀lú. Ìjọba ń wò wá níran nítorí pé tó pé ìjọba ní tá à ń ṣe yẹn. Bí báráàlú ọba ti ní problem kan tí wọ́n mọ̀ bá yí, ìjọba ni wọ́n face. Àmọ́ wọ́n mọ̀ pé problem ẹ̀sìn ń bẹ lọ́wọ́ yín tí gbogbo ń tọ́ yẹ kó tọ́ sí gbogbo òlú ìtàn ẹ̀ ní ronú kọ́ yẹ ká ẹ béèrè ẹ̀tọ́ yín. Ntọ́ bá jẹ́tọ̀ yín gan, báwọn kan bá béèrè, àwọn kan tún takò wọn ni pé rárá o, àwọn ò trust yín. Ọ̀rọ̀ sẹ̀ríà ní lọ lọ́wọ́. Bí ẹ bá gbé sẹ̀ríà wá sí ayé ọ̀pá rẹ̀ ni. Èmi gangan tí mo jẹ́ àfa, ṣé dandan ni kí n lọ kóòtù sẹ̀ríà ni? Bẹ́ẹ̀ bá ní lọ kóòtù sẹ̀ríà, tí n bá ní lọ, kí ni ó ṣẹlẹ̀? Òfin Nàìjíríà ló mú mi. Àmọ́ nítorí páwọn èèyàn ò trust àwọn tí wọ́n ń gbé bọ̀ ń ló dá ariwo sílẹ̀. Wọ́n reverse oríṣiríṣi táwọn náà ti ṣe rí tí wọ́n trust wọn, tí wọ́n padà gbé nǹkan míì wọlé tó jẹ́ pọ̀tọ̀ ní tí ń bẹ lókè, ọ̀tọ̀ ní tó padà wọlé. A máa bára wa fà lọ ni until ìjọ tá a bá tó ronú, tá a tó gbà yí pé ọ̀kan lè nìyàn. Society wa bí ìgbà tá à ń bẹ nínú ọkọ̀ ojú omi ni, tẹ́nìkan wá yọ àáké tó ń sá. Bí omi bá wọlé lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ̀, gbogbo ẹni tí ń bẹ nínú ọkọ̀ ojú omi yẹn ni ó sink.
Allah.
Òtítọ́ tá a bá tó ronú, tá a bá tó pawọ́pọ̀ láti fight evil, wàláhì ìjọ yẹn látó progress o. Àmọ́ ká máa trade blame. Gbogbo òlùtọ́ lajú láyé, ẹ dákun, ẹ jẹ́ ká wò. Tó bá jẹ́ pé àdúrà ní sọ ìlú kan do lórí ayé ni, kò yẹ kí ìlú kan ṣáájú Saudi Arabia àti Jerusalem. Àwọn ló yẹ wọ́n máa control, ká máa pé nítorí pé àwọn ní wọ́n máa àdúrà ṣe jù ni. Tó bá jẹ́ wípé ẹbọ ṣíṣe, kéèyàn máa bọ òrìṣà lọ́tún lọ́sì ní bá mú ìlú kan jẹ́ olórí ayé ni, kò yẹ kí ìlú kan ó bí ti India. Over 1,000 idols, 1,000 type of religion ẹni bẹ nílẹ̀ India. Hinduism ló popular jù ní. Bí wọ́n ṣe ṣètò, ǹjẹ́ àwọn ni wọ́n control ayé bí? Kí ló dé tọ́lọ̀ ń gbé kí control ayé sọ́dọ̀ Amẹ́ríkà? Kí ló dé tó gbé control ayé sọ́dọ̀ Russia? Kí ló dé tó gbé control ayé sọ́dọ̀ China? Àwọn tí wọ́n múra sí gbìyànjú ayé nìyẹn. Àwọn ọ̀gá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n fèsì báwo láyé àwọn ó ṣe dáa, báwo ó tiẹ̀ wọná, káwọn tiẹ̀ kọ́kọ́ rí gbádùn táyé náà. Ní Nàìjíríà, àgbádùn ayé àti ìmọ̀ bí Ọlọ́run tó kó àṣìlọ́run nítorí pàgbára wa jàjẹ́ ẹ̀sìn. Gbogbo ilẹ̀ tó jẹ́ ilẹ̀ tó lè wúlò fún industry ńláńlá ní gbogbo ilé ẹ̀sìn ti gbà tán. Àní rántí gàjà ilé yìí. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí ò tó nǹkan láàmú wa ranjú mọ́ra wa, láàmú fẹjú mọ́ra wa, nígbà tó jẹ́ pé gbogbo ń tó yẹ kó jẹ́ tiwa níjọba ti waste dànù tán. Àròlé gíra fi.
Dúníyà ìdá kàánà fọ́dìlà tàràkọ́ àlà rùsì rìjálè wàyàkùtùbù.
Ẹ dákun, àwọn ẹlẹ́sìn tá ń bára wa jà, ọjọ́ wo la tó fẹ́ ronú? Ọjọ́ wo la tó fẹ́ ṣe làákàyè?
Àròlé gíra fi dúníyà
Ẹ̀yin tá ń make owó látòrí pé ìjà ẹ̀sìn.
ìdá kàánà fọ́dìlà.
Ẹ̀ ń fabricate tí ò ṣẹlẹ̀ láti gbé ẹlẹ́sìn kan kọlu ẹlẹ́sìn mi.
Allah.
Ẹ̀yin tẹ́ ń make owó lórí íńtánẹ́ẹ̀tì lórí pé ń yẹ̀yẹ́ ẹlẹ́sìn kan. Ẹ̀yin tẹ́ ń kọ́lé látara owó tẹ́ ń gbà pẹ́ ń bàtà wọn kan jẹ́. Ẹ̀yin tẹ́ ń gé ní popularity látara pẹ́ ń dájẹ́ ẹ̀sìn sílẹ̀. Wàláì, ìyà tí ó jẹ yín lọ́wọ́ ń gbé wéètì lọ́wọ́ ni.
Àròlé gíra fi dúníyà.
Àdánwò tí ọkàn yín gbé Wéètì lọ́wọ́ ni.
إذا كان فاضلا ترك على رؤوس الرجال ويكتب، ترك على رؤوس الرجال ويكتب.
Wàlà ó kànáà mi fili láfọ̀dí látàyìndáwó.
يقاس بطفل في شوارع يلعب، يقاس بطفل في شوارع يلعب.
Àti mùsùlùmí àti ẹlẹ́sìn Christianity àti traditionalist, ẹ̀já gbàgbé wa wèrè tí ń lọ nígboro yìí. Kájọrò rí pé kí n la fẹ́ fi sílẹ̀ sẹ́rù bá a ṣe ń lo life lọ ní Nàìjíríà iná làwọn ọmọ owó tán continue.
Allah.
Tó bá dé àwọn area kan l'Amẹ́ríkà, wàá wá ronú àwọn abúlé ko Nàìjíríà, wàá wá rò pé ṣé ayé kan náà táwọn eléyìí ń lò làwa náà sì wà Nàìjíríà. Tó bá dé ìgboro Amẹ́ríkà, tó bá dé ìgboro UK, tó bá dé ìgboro China, tó bá dé ìgboro Canada, wàá ronú pé ṣé ayé kan náà lásìjọ wà. Gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n wá great yìí, Áfíríkà ni wọ́n fi ń great. Gbogbo ohun tí wọ́n fi ń sọ̀rọ̀ ajé, Áfíríkà ló wà. Àwa tá a ní nǹkan náà kó lójú kan yìí, àwọn sì ń progress ní ojoojúmọ́. Àwa ń fight lórí pé àlìjẹ́nà nìkan làwa ń wá. Àwọn làwọn ọ̀wá àlìjẹ́nà, wọ́n ní káwọn sára yé ṣe, wọ́n wá ara yé ṣe tán. Àwa tá a láwọn àlìjẹ́nà, owó ńlá, ẹlòmíì ń talé, ẹlòmíì ń ta ọkọ̀, ẹlòmíì ń ta ilẹ̀ bàbá ẹ̀ nítorí kó fẹ́ lọ lu wọn, torí kó fẹ́ lọ Amẹ́ríkà, torí kó fẹ́ lọ Lọ́ndọ̀nù, nítorí pa àti fìjà ẹ̀sìn àti fìbàbí jẹ́, àti fi olóṣèlú tó kówó jẹ tá a lè fèsì tó jẹ́ pàwọn là ń bára wa jà, àti fi bàálù jẹ. Níjọ́ ewúrẹ́ méjì, níjọ́ ìgalà méjì bá ń kanra wọn nígbò nínú igbó, ẹ gbà yí pé kìnìún tí ó jẹ kan nu wọn ti súnmọ́ ni o. Ìjà ẹ̀sìn tá à ń bára wa jà, ìjà tí ọba làákà ìmọ̀, kí la fẹ́ gbà ń bẹ̀ gan-an? Àròlí gíra fi.
دنيا إذا كان فاضلا ترك على رؤوس الرجال ويكتب.
Àwa tá a jẹ́ mùsùlùmí, ta'awanu ala al-birri wa taqwa wala ta'awanu ala al-ithmi wal-udwan.
تعاونوا على البر
Kùránì sọ fún wa, Ọlọ́ni ta'awanu ala al-birri wa taqwa, ẹ cooperate lórí iṣẹ́ rẹ ni, ẹ cooperate lórí ìbẹ̀rù Ọlọ́run ni, wala ta'awanu ala al-ithmi wal-udwan.
والعدوان.
Ẹ má cooperate lórí ìwà ẹ̀ṣẹ̀ àti ìwà ìmúra ẹni lọ́tà. Mùsùlùmí ayé, ogun wo la fẹ́ fèsì ilẹ̀ Yorùbá ń sìn táwọn ẹni? Torí páwa gan ti wíìkì sára, èébú ni, ìjà ni. Kò possible kí ìjọ kan nínú gbogbo ìjọ mùsùlùmí tó kó lóun nìkan lòun fẹ́ ṣẹ́kù, wàláhì wọ́n tó kẹ̀ pa ni. Mélòó níjọ kọ̀ọ̀kan? Gbogbo ìjọ tá a wá ń bẹ, àwa bára wa jà, wa mùsùlùmí a weak internally, nítorí pé àwọn kan láwọn fẹ́ fọ̀ wá mọ́. Àwọn kan ní majority àwọn tí wọ́n ń jẹ́ mùsùlùmí kò yẹ ká pè wọ́n ní mùsùlùmí, wọ́n fẹ́ fọ̀ mọ́. Ibi tí wọ́n ti fẹ́ fọ̀ mọ́ ní wọ́n ti ń fa sọ́ya. Àròlégéra fi dúníyà.
دنيا إذا كان فاضلا ترك على رؤوس الرجال ويكتب، ترك على رؤوس الرجال ويكتب.
Àfi ká lọ ronú àwa mùsùlùmí dáadáa. Wàhálà tá à ń fà lọ́wọ́ yìí kò pé Islam bí ṣe wulẹ̀ kó mọ. Kí lẹ fẹ́ sọ níjọ́ tẹ bá déwájú Ọlọ́run? Kíjọ kan lérò pé òun lòun control gbogbo wa, àwa yòókù náà ò ní gbà. Káwọn láwọn làwọn control yín, ẹ̀yin náà ò ní gbà. Kí ló dé tẹ́ fìdájọ́ sílẹ̀ síwájú Ọlọ́run? Eléyìí tó bá burú nínú wà tí ẹlẹ́sìn bá wù ní kájọ panupọ̀ ká bá wí, ká lo constructive criticism, ká má lo destructive criticism. Mùsùlùmí ní ìjà gbọ̀ngàn lórí íńtánẹ́ẹ̀tì. Íńtánẹ́ẹ̀tì tí ì ṣe mùsùlùmí ló ṣe, tí ì ṣe Kírísítẹ́nì ló ṣe, kódà tí kì í ṣe ẹlẹ́bọ ló ṣe, kì í ṣe traditionalist ló ṣe. Atheist lọ́pọ̀ jù ní àwọn tí wọ́n ṣe majority ń tà lò, àwọn tí wọ́n ní kò sí ti ń jọ lọ. Àwa tá a wá lẹ́sìn bẹ́ẹ̀, à ń lò, à ń fi ń ṣàǹfààní, àwa la wa ń bara wa jà, àwọn sì ń pawó lára wa. Bí wọ́n ṣe ń rí owó data ni wọ́n ń rí owó káàdì, ni wọ́n ń rí owó iPhone, ni wọ́n ń rí owó Android lórí wa ní ti fi wá pawó.
أرى الغير في دنيا إذا كان فاضلا ترك على رؤوس الرجال ويكتب، ترك على رؤوس الرجال ويكتب.
Mùsùlùmí ayé, mo fi Ọlọ́run tó ní mi búra, tá a bá lè gbàgbé áwọ̀ tí ń lọ láàrin wa, tẹ́ ẹ̀ dájọ́ ọ̀nà fẹ́ nìkan kan mọ́, tẹ́ ẹ̀ fi dájọ́ ọ̀nà lẹ̀ fọlọ́run, tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ayé di pa Ọlọ́run ọba mọ́, tẹ́ ẹ̀ máa pẹ́ everybody lọ́mọ ọ̀nà mọ́, Tá a bá lè cooperate bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa, wàláì kò sí ẹlẹ́sìn tí ó face Islam. Wọ́n mọ̀ pa àti weak sínú, wọ́n mọ̀ pé nǹkan ti gé wa kélekèle, ẹnu wa ò kò ni wọ́n fi ń kó bò wá lọ́tún lọ́sì. Kódà bẹ́ẹ̀ lómi ìbá tó bú Islam, tá àfáà mi ìbá tó jáde tó fẹ́ gbèjà Islam, àfáà mi náà ni ó tó jáde pé àfáà tó ló ń gbèjà yẹn wọ́n ní wí kọ̀mọ́ kéwù, kọ̀mọ́ náwù, kọ̀mọ́ sọ́rífù, kọ̀mọ́ bí tó ti yẹ kó sọ báyìí, kò tún mọ tí jẹ́ fàlásífà, kọ̀mọ́ fíkì, kọ̀mọ́ sẹ̀ríyà. Nínú àwọn àfáà náà ni ó tún jáde láti takò. Ibo là ń lọ táàrọ̀ kọ̀ mọ̀dá takọ̀ tó hùn.
في الإسلام بينكم وأنتم يا عباد الله إخوانا، وأنتم يا عباد الله إخوانا.
Ibo là ń lọ táàrọ̀ kọ̀?
ماذا تقتم في الإسلام بينكم.
Ojú àmọ́ gbàyàn sí nígbà míì. Islam wá di ẹ̀sìn tí ò só lórí mọ́ nílẹ̀ Yorùbá, kò só lórí. Ẹ dákun, gbogbo ẹ̀sìn tá a jọ ń bára wa fa yìí, ṣé kò sírú ẹ̀ lókè ọ̀yà ni?
ماذا تقتم
Ń bẹ ní North náà, wọ́n manage ara wọn ni. Ta ló sọ fún yín pé wọn kì í gbégún ní North? Èmi ní fídíò eléégún tọ́pọ̀ ti North táwọn èèyàn send sí mi pé wọ́n manage ara wọn ni.
ماذا تقتم
Churches ti ń bẹ ní North, ó ti fẹ́ pọ̀ tó ti South West ń sìn.
الله.
Wọ́n manage ara wọn ni. Wọ́n ka ìjọmọ̀ ìlú láàrin ara wọn, wọ́n kà á kún gán fẹ́ẹ̀ ju ẹ̀sìn lọ lọ́dọ̀ wọn.
ماذا تقتم
Tó o bá fẹ́ mọ eléyìí tí mo wí.
في الإسلام بينكم.
Ìwọ gbé ní local government kan ní North kó lọ́dún 15. Ìwọ wá dìde kó sọ pé o fẹ́ dìbò, o fẹ́ kán dìbò fún ọ. Kẹ́nìkan tí ò kì í ṣẹlẹ́sìn kó náà dìde, àmọ́ tọ́jú ọmọ ìlú wọn, wàláyé ọmọ ìlú wọn ni wọ́n dìbò fún wọn, ní dìbò fún wọn.
ماذا تقتم
Kí ló dé tá a lè jọ gbé lálàáfíà?
في الإسلام بينكم.
Ẹ dákun, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ á parí wọ́nranwọ̀nran yìí torí Ọlọ́run.
وأنتم يا عباد الله إخوانا، وأنتم يا عباد الله إخوانا.
Kí la fẹ́ rojọ́ fọ́lọ́run? Ramadan dé tán báyìí. Ramadan kò kù ju less than 15 days ní Ramadan báyìí. Bó ṣe wá súnmọ́ yẹn, ẹ̀rú ọmọ bá onílàákàyè pé kí làwọn yóò tó wí ní Ramadan ọdún yìí Ọlọ́run.
الله.
Èpè ràn èébú ràn, ọ̀rọ̀ burúkú téèyàn ò gbọ́dọ̀ wí jẹ́jẹ́ ńlá àmọ́ wí jákè. Ramadan oṣù bẹ̀rù Ọlọ́run, oṣù téèyàn ò kì í sọ̀rọ̀ kọ̀rọ̀, oṣù téèyàn ò kì í bèébú, oṣù téèyàn ò kì í ṣépè. Ẹ ti ká sọ kúrò lójú Ramadan yányán. Òǹkàlùkù wá ń ṣe rán dandan, ẹ̀ ń ṣe wérewère bí nǹkan abẹ́ ọmọdé. Ìsìláàmù láti sọ pàǹṣẹ ṣàgáltà náà fúnṣáká fi mọ́ lásìtà tún dirí kù.
تقول لله ماذا حين تلقاه، تقول لله ماذا
Ìhìnà tẹ̀lé kọ́. Àwa mùsùlùmí kan náà, àwa láàmú bọ́ bàjà, apá kan ọmọ bájọba jà, apá kan ọmọ bá lè mọ́mú wọn jà, apá kan ọmọ bá àfáànù ilé wọn jà. Àwa yìí kan náà ni. Kí ló dé àbá Ìsìlámù báyìí?
شغلت نفسك فيما لست تدركه، تقول لله ماذا حين تلقاه، تقول لله ماذا حين تلقاه.
Àti mùsùlùmí àti ẹlẹ́sìn Christianity àti traditionalist nílẹ̀ Yorùbá, níbi kájọ fọwọ́sowọ́pọ̀ láti géni tọ́pọ̀ láàrin ara wa. Ẹ̀yin mùsùlùmí ayé, ẹ jẹ́ make sample wa tọ́jọ́ ti Islam. Sayyidina Umar orí tó wúlò lára àwọn ará Róòmù. Ará Róòmù nígbà yẹn ò kì í ṣe mùsùlùmí, wọn gbúrò Islam. Orí tó wúlò lára wọn Islam, wọn ń gbúrò Islam, àmọ́ wọn ò gba Islam gbà náà. Àwọn lówó tó fi dá kàlẹ́ndà ìjìrí lẹ̀. Kàlẹ́ndà tí ń bẹ láyé nígbà yẹn tó popular, kàlẹ́ndà márùn ni. Kàlẹ́ndà China ń bẹ, kàlẹ́ndà tàwọn Ethiopia ń bẹ, kàlẹ́ndà ti Egypt ń bẹ, kàlẹ́ndà ti Gregorian kàlẹ́ndà ń bẹ. Kàlẹ́ndà yẹn ló wo bí ẹ ṣe ń ṣe lónà fi wá lọ mú ọjọ́ tí Ànábì travel láti Mẹ́kà lọ sí Medina tó ṣe ìjìrá. Ẹjẹ́ àmúkà. Kódà Muharram kọ́lá Ànábì travel, ó sàtó, ó sì gba títò, ẹja máa lò bẹ́ẹ̀. Ó rí nǹkan dá lára àwọn ọ̀ràn míì, ó mú wá fún Islam, ó sì dòun.
Allah.
Coin, owó ẹyọ, ó copy ẹ̀ látara àwọn ọ̀ràn kan ni. Ìran Lárúbáwá kì í ná coin tẹ́lẹ̀. Òun ló copy ẹ̀ tó dẹ̀ print ẹ̀ tó di tí wọ́n ń lò. Ó fi wá dórí Ottoman Empire, Salahuddin Al-Ayyubi rahimahullah. Òun ló introduce pé Gbogbo ìran kọ̀ọ̀kan, gbogbo ìran ẹ̀sìn, gbogbo ìran ìlú ni a máa ní symbol. Kí la pè ní symbol Islam? Ìyẹn bíi 500 years lẹ́yìn ìgbà náà bí ti kú láyé. Òun ló introduce ẹ jẹ́ ká mú crescent, oṣù tó ṣẹ̀ṣẹ̀ lé, ká wá fi ìràwọ̀ ká fi sí láàrin, ká má jẹ́ kí tiwọ́ ju jọ tàwọn tó kù. Bí ó ṣe débẹ̀ nù kí ànábì ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀ tá ànábì fi kú, kò rí àmì crescent àti ìràwọ̀, ànábì ò rí. Ibi yẹn làwọn kan jáde tí wọn ní kẹ́lẹ́ bá a mọ̀ pé ìràwọ̀ ni wọ́n ń bọ, ní wọ́n fi ìràwọ̀ sínú fúláàjì wọn. Ìràwọ̀ tó jẹ́ pé lẹ́yìn 500 tá ànábì ti lọ, 500 ọdún ni a tó gbé wá. A mọ̀ wúlò fúnra wa ní mùsùlùmí ilẹ̀ Yorùbá ń tẹ́ ẹ lè kọ́ sí lára Christian, ẹ̀sìn láàní dàpọ̀. Rere tẹ́ ẹ lè kọ́ sí lára Christian níbẹ̀, kódà rere tẹ́ ẹ lè kọ́ sí lára traditionalist níbẹ̀, traditionalist ilẹ̀ Yorùbá, rere tẹ́ ẹ lè copy lára mùsùlùmí níbẹ̀, rere tẹ́ ẹ lè copy lára Christian níbẹ̀, Christianity ilẹ̀ Yorùbá, rere tẹ́ ẹ lè kọ́ sí lára mùsùlùmí àti traditionalist níbẹ̀. Ẹ̀sìn láàní dàpọ̀, kálukọ́ sẹ̀sìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
الناس للناس في بدو وفي حضر، بعض لبعض وإن لم يشعروا لخدم. بعض لبعض وإن لم يشعروا لخدم.
Annasu linnasi, ẹnìkan ò lè dáyé gbé.
الناس للناس في بدو وفي حضر.
Ọlọ́run má jẹ́ ká rógun. Ẹ mọ̀ wípé pípọ̀ tá a pọ̀ nílùú kan ní jẹ́ ká enjoy ìlú. Àwọn ìlú tógun wọ̀ lápèjúwe, bínú Ìbàdàn ṣe tóbi tó yìí, kẹ́nìkan ní òun àtìyàwó òun àtọmọ òun nìkan làwọn ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀, ayé oṣù. Bá a ṣe jọ pọ̀ tá ń pàdé ara wa yẹn ló jẹ́ wà interesting. A máa wúlò fúnra wa ní ibi a bá ti wúlò fúnra wa, ẹja fi kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ mú àpèjúwe kan wá tó jẹ́ ti Islam. Pépà tí wọ́n fi ń print ìwé láyé òde òní, àkọ́kọ́ ibi tí wọ́n ti kọ́kọ́ ṣe ń tọ́jọ́ mọ́ pépà, Egypt ni. Àmọ́ wọn ọ̀gẹ́jẹ̀ syrup kíní, mi ò morúkọ kíní yẹn ní Yorùbá, ni wọ́n fẹ́ ní à ń ṣe nígbà yẹn tó fẹ́ jọ ìwé, àmọ́ kò jọ. Àwọn tí wọ́n kọ́kọ́ produce tó jọ mọ́ ìwé tá à ń lò láyé òde òní, àwọn Chinese ni. Ní gbogbo ayé, Chinese ló kọ́kọ́ produce ẹ̀. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí produce ìwé, òrìṣà kan ní ìwé tí wọ́n ń bọ. Wọ́n wá fi secret sí. Ẹni tó bá ti mọ̀ bá a ṣe ń tẹ pépà ìkọ́ gbọ́dọ̀ link ẹ̀ síta. Tó bá link ẹ̀, nǹkan báyìí ni ó sì fún wọ́n fẹ́ kó jẹ́ pààrọ̀ nìkan làwọn ò ní monopoly ìbọn ṣe máa máa print ìwé. Kò tí ì di mechanized printing nígbà yẹn. Ọwọ́ ni wọ́n fi ń to gbogbo ẹ̀, ni wọ́n fi ń gún kinní yẹn pọ̀ tí wọ́n ń sà tí ń di pépà. Mùsùlùmí wa ń rí i pé nígbà tí ìjọba Wùmọ́ Bani Wùmọ́ yà lọ, ìjọba Àbàsídé ní 751, ní a wá ronú pé ẹja copy ń tọ́ dáa. Bó o la ṣe fẹ́ kọ́ bí ẹ bá àwọn Chinese bí ẹ ṣe ń tẹ pépà yìí? Àwa la ní ọ̀pọ̀lọpọ̀ mímọ̀ tá a fẹ́ translate, tá a fẹ́ print yìí. Ńgbọ́n náà wọ́n bá wọn ṣe. Àwọn ìran Tang nínú ìran Chinese, wọ́n fẹ̀sùn kan àwọn Baghdad pé wọ́n ti gbà lára oko àwọn. Wọ́n yanjú ẹ̀ lọ́wọ́ wọn, ìrí yanjú. Àwọn Tang tí wọ́n jẹ́ àwọn Chinese, wọ́n kógun wọlé wá bá wọn ní Baghdad. Wọ́n kógun wọlé, àwọn mùsùlùmí náà dá wọn lóhùn ní Baghdad. At the end of the day, mùsùlùmí win ni wọn. Wọ́n wá kó àwọn èèyàn ní prisoner of war. Bí ṣe ṣẹlẹ̀ tí gbogbo ogun ayé, kì í ṣe fún Islam nìkan. Àwọn tí wọ́n wá kó ní prisoner of war, kí lẹ́ẹ̀ fi kí ni ransom tẹ́ san o? Àwa ò ní pa yín bẹ́yìn ṣe fẹ́ pa wá, àmẹ́sàn kan ẹ̀ tó lọ tó lẹ́yìn lẹ́ wá gbógun bá wa. Wọn ò rí nǹkan kan fi sílẹ̀. Ọ̀dà mímọ̀ wo ni wọ́n mọ̀ tó lè kọ́ wa? Ọ̀kan ló mọ̀ bí wọ́n ṣe ń print paper. Ah, níta wá kiri rè. Ìwọ ńkọ́? Òun náà mọ̀. Ìwọ ńkọ́? Àmásìrí ni àwọn gbọ́dọ̀ sọ fẹ́ nìkan. Bẹ́ẹ̀ bá sọ fẹ́ nìkan ẹ̀ kó ń bẹ̀ wò ibi táyé ìparẹ́ ibi ẹ̀ wà nù. At the end of the day, wọ́n sọ àṣírí bí wọ́n ṣe ń ṣe paper fún àwọn mùsùlùmí ìjọ náà lọ́hùn. Àwọn náà wá gbà kí yẹn, wọ́n wá improve ẹ̀ ní time tí o ti sí Amẹ́ríkà, tí o ti sí London. Europe wà ní dark age. Ìgbà yẹn náà ń pè ní European Dark Age, tí wọn ò tí ì lè fìdí ìgò kọ́ hó. Mùsùlùmí á bẹ̀rẹ̀ sí produce paper yẹn manually. Islam, àwọn mùsùlùmí Baghdad ni wọ́n introduce paper sí Europe, ló fi wá jẹ́ pé the first mechanized printer, Germany ni wọ́n ti kọ́kọ́ ṣe láyé kó tó dé Spain. Ibi tó gbà wọ Europe yẹn, kí ni tí mo fẹ́ lò ní gbogbo tí mo sọ yìí? Wọ́n rí nǹkan dá lára ọ̀tá wọn, wọ́n sì pick ẹ̀. Ìdámọ̀ra ríta bí aṣíjáre ńlá famarun.
Kìlì sí máa rí wà wá
Kìlì sí máa ra wá wàhálìlì òǹdàlí nárí.
Kìlì sí máa wà lílì òǹdàlí nárí.
Tó o bá kọjá lára agi tí gbogbo ara ẹ̀ jẹ́
Ìdá màrárí
Èso ọsàn tó wà lára igi ọsàn, ọsàn tó wà lórí igi ọsàn ní kí wọ́n jẹ. Má bá wọn jẹgi, ìran aná ní jẹgi, ọsàn ní kí wọ́n jẹ. Bá ọ bá rí tọ́ da lára ọ̀tá rẹ̀, kọ́pì ẹ̀. Ẹ̀já àjọgbáyé rọrùn. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹlẹ́sìn Christianity ilẹ̀ Yorùbá, traditionalist ilẹ̀ Yorùbá, àárí kíní ń jákò lórí wa pé Yorùbá ni wa. Kò sí ìran tá a lè lọ tí wọn ní dá a padà síbi tá a belong sí. Kí ló dé tá a níjọ gbé pọ̀ lálàáfíà? Mo fọlọ́wọ́ ọba bẹ gbogbo àwa mùsùlùmí, Ramadan bí ṣe ń bọ̀ yìí, ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izati hasana. Call unto the way of your Lord with good admonition and wisdom. Good admonition and wisdom. Ọgbọ́n àti ìkọ́nilẹ́kọ̀ọ́ tó bá làákà ìmú. Ẹ jẹ́ wọn rí beauties of Islam lára wa àsìtẹ́sí inú Ramadan. Àwa náà ti múra lẹ̀. Ariwo yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ tẹ́lẹ̀. Tá a bá ń darúkọ gbogbo àwa tá a jagun kí wọ́n má fi ariwo ba Islam jẹ́ nílẹ̀ Yorùbá. Bàbá wa kan bẹ tó jẹ́ kó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó ṣe good, very good, very good méje. Ó sì ṣe yàyà yàyà méje. Bàbá wa Dr. Awa Ibrahim. Nígbà wọn bẹ̀rẹ̀, gbogbo wa la dójà bàbá. Èmi gan tí mo já kọ́kọ́ ọmọ bàbá, èmi gan kọlu bàbá. Ká tó tọrọ àforíjì lọ wọn pé bàbá kò yá ni, àmọ́ pé bó ṣe rí nù. Àwọn ni wọ́n mú tọ̀tún lẹ̀, àwọn ni wọ́n mú tòsí lẹ̀. Ìgbìyànjú Dr. Awa Ibrahim ní ló jẹ́ káriwo kúrò lórí íńtánẹ́ẹ̀tì. À ń ṣépè fúnra ni, à ń yẹ̀yà ara ẹni. Ìgbìyànjú bàbá ni, torí gbogbo wa la ní respect fún. Àmọ́ ńgbà táwa ń rò pé à bàbá yọ support, àwa ń support àwọn tọ̀hún, kí ló dé? Àwọn eléyìí fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́ ni. But at the end of the day, a rí àníyàn bàbá, ìpànìyàn tó dáa ni. Bàbá Dr. Awa Ibrahim, ẹ̀ ní mà padà sí ibùkún.
Àmín.
Ó fi dọ́dọ̀ ìyá wa Queen, ọba tó ní òní dàn yín láàmú.
Àmín.
Ẹ wá dákun, mo bẹ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ fún ẹbí Alhaji Ọ̀kanlọ́mọ Shakiru Ọ̀kanlọ́mọ Adébáre Emma. Ọlọ́run o, kọ́mọ bá ẹbí náà jẹ́.
Àmín.
Tẹ́nìkan bá wà tó wà láàrin wọn àti ìyàwó ẹ̀ tó súnmọ́ wọn jù, àti ògbà gold ni. Torí wọn tó bá mú èèyàn tó lè sunú ilé èèyàn fóṣù 6 fọdún kan, ó ti kú òní àwàdà. Àmọ́ èṣù ló wọlé. Ìyẹn ni mo fi ń bá ìyàwó Ọ̀kanlọ́mọ sọ̀rọ̀ pé kó rò dáadáa o, kó má jẹ́ kéṣù ọ wọlé délẹ̀ o. Wàláì, Ọlọ́run ló mọ gbẹ̀yìn ọ̀rọ̀. Ìbẹ̀rẹ̀ ẹ̀jà, ìbẹ̀rẹ̀ ẹ̀jà lẹ̀dá mọ̀. Ọlọ́run ló mọ̀ pín ẹ̀. Ẹjọ́ wà pọ̀ ni. Ọjọ́ tó ti ń tẹ̀lé ọkọ rẹ̀ bọ̀ yìí ti pẹ́. Níjọ́ tí wọ́n attack ẹ̀ l'Amẹ́ríkà, ó wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀. Níjọ́ tí wọ́n fẹ́ lẹ̀ lóko nítorí tèmi ní Zone 2 lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé mọ́tò tó wà ń bẹ̀ ni wọ́n padà ju àtàdá àtòkúta lù, ó wà ń bẹ̀ níjọ́ náà. Níjọ́ tí wọ́n lọ fi orúkọ ẹ̀ sínú watch list ní tàbùsí, tí wọ́n arrest ẹ̀, tí ò sì débi tí wọ́n fẹ́ wọ́n gbé lọ, tọ́lọ́ fi dá padà, ó wà pẹ̀lú ẹ̀. Níjọ́ tí ń lọ gba ìlú míì wọ Nàìjíríà, ìwọ àti ẹ̀ ní. Kí ló dé tá a wá gba èṣù láàyè báyìí? Mo bí Ọlọ́run fún ìdílé náà. Ọlọ́run ní jẹ́ ìdílé yẹn ó dàrú.
Àmín.
Ọlọ́run tí ń yọ ẹ́ máa Ọ̀kanlọ́mọ láti lẹ̀ wá, Ọlọ́run náà ò ní padà.
Àmín.
Ìdílé yín méjèèjì ò ní dàrú. Ọgbọ́n ìmọ̀ àtòyé tá a fi dá àlàáfíà padà sínú ìdílé náà, Ọlọ́run kọ́ wa.
Àmín.
Tá a bá wá gbìyànjú ẹ̀ tí ò bá ṣeé ṣe, tó bá jẹ́ pé ká ẹ túká náà ni, ẹ túká lálàáfíà láì bá yàrá yín jẹ́ nítorí ìtọ́lọ́run. Ẹ̀yin méjèèjì lẹ belong sí mi, ẹ̀yin méjèèjì ni mo ní lánìí tán. Ẹ túká lálàáfíà, ẹ má bà yàrá yín jẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, kò síjà ọkọ àtìyàwó tí ó lè parí. Ẹni tí bá ń ronú, tí bá ń ronú pé "Ah, èmi kí mo ti rojọ́ fún lágbájá, mo ti rojọ́ fún tàmọ̀dò," wàláhí, níjọ́ àdánwò rẹ̀ bá dé, àwọn tí ń tijú yẹn ò ní tijú ẹ̀ mọ́. Ọlọ́run sọ fún anabi nínú Quran pé yá ayọ́ anabi yuli lima tuharrim ma ahalla Allahu laka tabtaghi mardata azwaji. Nítorí pé òun wá yọnu ìyàwó rẹ̀, ó sì wá ọ wá fẹ́ kíjà tí ń bẹ láàrin àti kan náà àwọn ìyàwó kékeré ó parí. Kí ló dé? Nítorí náà, mo bẹ̀ Ọlọ́run fún ìdílé Emma Adébáyọ̀ Ọ̀kanlọ́mọ. Ìdílé náà ò ní dàrú o.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.